A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun Anglican Communion. Òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 nínú oṣù keje ọdún 2023. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, là wá lójú ẹ̀mí.
Àmín.
Bá a ṣe ń lọ jíròrò nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ kí òye ọ̀rọ̀ rẹ kó tún yé wa sí i.
Àmín.
Nínú òpin ọ̀sẹ̀ yìí, ká lè jẹ́ alábùkún fún.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó kà láti inú ìyìnrere Jésù Kristi tí a tọwọ́ Lúùkù kọ sílẹ̀, orí 17, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 30. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí ní ọjọ́ náà tí ọmọ ènìyàn yóò farahàn. Ní ọjọ́ náà, ẹni tí ó bá wà lórí ilé, tí ẹrù rẹ̀ sì ń bẹ ní ilé, kí ó má ṣe sọ̀kalẹ̀ láti wá kó o. Ẹni tí ó bá sì wà ní oko, kí ó má ṣe padà sẹ́yìn. Ẹ rántí aya Lọ́ọ̀tì. Ẹnikẹ́ni tí ó bá ń wá àti gba ẹ̀mí rẹ̀ là yóò sọnù. Ẹnikẹ́ni tí ó bá sì sọnù yóò gbà là. Mo wí fún yín, ní òru ọjọ́ náà, ènìyàn méjì yóò wà lórí àkéte kan, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ènìyàn méjì yóò máa lọ lọ́pọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ènìyàn méjì yóò wà ní oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Wọ́n sì dá a lóhùn, wọ́n bi í pé, níbo, Olúwa? Ó sì wí fún wọn pé, níbi tí òkú bá gbé wà, níbẹ̀ pẹ̀lú ni ìdì kójọ pọ̀ sí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ará nínú Olúwa, lówùúrọ̀ yìí, à ń sọ fún wa wípé rántí aya Lọ́ọ̀tì. Kí ni ohun tá à ń sọ fún wa nípa aya Lọ́ọ̀tì? Ìtàn yìí gbogbo wa la mọ̀ nínú ìwé Genesis. Nígbà tí áńgẹ́lì tó wá láti pa Sódómù àti Gòmórà run, a fún Lọ́ọ̀tì ní oore ọ̀fẹ́ láti kó ìdílé rẹ̀ jáde kúrò nínú ìparun yìí. A sì fún wọn ní ọ̀rọ̀ kan ṣoṣo wípé ẹ má ṣe bojú wẹ̀yìn, torí pé ìdánwò àbí ìparun ó ń bọ̀ wá sí orí ìlú yìí. Lọ́ọ̀tì ṣe bẹ́ẹ̀, ó kó aya rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, wọ́n sì jáde nílùú. Ṣùgbọ́n ó yani lẹ́nu wípé ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ojú kòkòrò, ó mú kí aya Lọ́ọ̀tì kó bojú wẹ̀yìn.
Ó ṣe àìgbọràn.
Ó ṣe àìgbọràn. A fún un ní ọ̀rọ̀ wípé tẹ̀lé àṣẹ yìí, ṣùgbọ́n ó kọ̀. Ìwọ náà, ará mi nínú Olúwa, ará, ọkùnrin ni ọ́ ni àbí obìnrin, ọ̀gá ni ọ́ ni, ọmọṣẹ́ ni, àbí o tiẹ̀ jẹ́ àlùfáà tí a ti fún ní àwọn ìtọ́ni kan, ṣé ò ń tẹ̀lé àbí afẹ́ ayé kò jẹ́ kó o máa ṣe iyèméjì, kó o máa ṣe àìgbọràn? Lónìí, mò ń rọ̀ wípé rántí aya Lọ́ọ̀tì.
Ẹ̀yin ènìyàn wa, olùgbọ́ wa, àìgbọràn ló ṣekú pa aya Lọ́ọ̀tì. Orin wa kan wípé bí o bá fẹ́ ní ìpín nílùú dáradára ni lẹ́yìn ayé wa búburú yìí, bí o kò tilẹ̀ mọ̀nà, Kristo wípé tẹ̀lé mi, ìgbàgbọ́ yóò sì wípé ṣàgbọ́ràn, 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 èyí ní fẹ́rẹ́ gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí o ṣe, ṣàgbọ́ràn, ṣàgbọ́. Ẹ jẹ́ ká gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Nípa báyìí a ó gba ẹ̀mí wa là.
Bẹ́ẹ̀ni.
Aya Lọ́ọ̀tì, ẹ̀tàn ayé, ojú kòkòrò, àìlèmójú kúò, ó mú kó bojú ẹ̀yìn, ó sì di ìtàn búburú lónìí. Ó di ìtàn tá a fi ń tọ́ka sí àìgbọràn. Èmi àti ẹ̀yin ní ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká gbọ́ràn.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká pinnu lórúkọ Jésù, ẹ̀mí tí gbọ́ràn lórúkọ Jésù, Ọlọ́run á yọ̀ǹda fún wa o.
Àmín. Lẹ́ẹ̀kan sí i, Jésù Kristi ń bọ̀ wá. Ohun tí èmi àti rẹ nílò ni wípé ká má jẹ́ kí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé kó gba ọkàn wa, tá a fi sọ ìjọba ọ̀run nù. Bí wọ́n ṣe wí fún Lọ́ọ̀tì nìyí pé kó kúrò nínú ìparun tó ń bọ̀, bẹ́ẹ̀ náà làwa náà ń jíṣẹ́ fún wọn náà ní òwúrọ̀ yìí wípé Ìparun ayé ń bọ̀ láìpẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí a ó kórè ayé, tí ayé búburú yóò lọ, tí àwa tí a fi ọkàn tòótítọ́ tá a fi sin Ọlọ́run, tá a bá Ọlọ́run jọba.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o fẹ́ jẹ́ ọ̀kan nínú wọn bí? Ǹjẹ́ o fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn atájọ jọba bí? Mò ń rọ̀ ọ́ lónìí, má dàbí aya Lọ́ọ̀tì, má bojú wẹ̀yìn. Bó ti wù kó le tó, bó ti wù kí a máa fà ọ́ pé ìwọ náà wàá ṣe bí àwọn atayé ti ń ṣe, má gbọ́ o. Iwájú tó ń lọ yẹn ni kò kọjú mọ́, torí wípé ọ̀run nílé, àjò ní ayé Yóò dára fún ọ tó o bá ní ìrètí nínú pé ọ̀run yóò dára.
Àjò ni ayé yìí jẹ́. Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, à ń bẹ̀ yín wípé a ti bẹ̀rẹ̀ dáradára, àti àwọn tí ó tún darapọ̀ mọ́ ìrìn àjò yìí lọ sí ọ̀run ayérayé, Olúwa, ẹ jẹ́ ká parí dáradára.
Àmín.
Ohun táyé yìí tó lè mú wa kùnà ìjọba ọ̀run yín, Ọlọ́run, nínú àánú yín, ẹ gbà wọ́n kúrò sọnù lọ́wọ́ wa.
Àmín.
Oore ọ̀fẹ́ tí àwa ènìyàn yóò fi dúró títí di ọjọ́ tí ẹ wá kórè ayé, Ọlọ́run, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Ará nínú Olúwa, ní òpin ọ̀sẹ̀ yìí, mo gbà á ládùúrà fún ọ, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé kò ní gbà ọ́ sọnù ní oore ọ̀fẹ́ yìí.
Àmín.
O ò ní sọ ìjọba ọ̀run nù.
Àmín.
Lábẹ́ bó ti wù kó rí, ogun tí ó dé bá ọ tí ó fi sọ ìjọba ọ̀run nù, Ọlọ́run ò ní gbà láàyè nínú ayé rẹ̀.
Àmín.
Agbára ọ̀run á gbé ọ ró.
Àmín.
Ọwọ́ Ọlọ́run tó ń gbé ní fò, tó ń gbé ní sáré, á gbé ọ borí ìṣòro ayé rẹ̀.
Àmín.
Ọkàn rẹ̀ ó balẹ̀.
Àmín.
Ògo rẹ̀ ó farahàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.